Àlàáfíà fún wa o. Mo kí gbogbo ọmọ Ọlọ́run nílé lóko. Ẹ káàsán pé ẹ káàárọ̀, ẹ kú alẹ́, ẹ kú ìrọ̀lẹ́, ẹ dẹ̀ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ ti ń wò mí. Lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà. A kú ọjọ́ mẹ́ta, a dẹ̀ kú bí ojú ọjọ́ ti rí. Lórúkọ Jésù, ọkàn wa yóò balẹ̀. Ìgbà yìí ò ní gbé wa lọ o. Àkókò yìí yóò sì dẹ̀ wá lọ́rùn. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa Ọlọ́run ìpè, gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì, gba ìyìn wa. Fún oore ọ̀fẹ́, àánú àti àǹfààní tí a rí gbà lénìí láti sí ọ̀rọ̀ rẹ. A sọ wípé ẹ ṣé, gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ yìí bí ó ti jáde, yóò wó ọkàn kọ̀ọ̀kan sàn, yóò bá ọkàn ẹnì kọ̀ọ̀kan wa pàdé. Bẹ́ẹ̀ sì ni Olúwa ti wí, àṣẹ ọ̀run ti gùn, kò yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. A ó kà nínú ìwé Tímótíù kínní, orí 6, ẹsẹ̀ 6 sí 7. Ó ní ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Ẹsẹ̀ 7 wípé nítorí a kò mú nǹkan wá sáyé, bẹ́ẹ̀ ni a kò sì lè mú ohunkóhun jáde lọ. Ẹ̀yin Ọlọ́run, kí ni àìsìn ọ̀rọ̀, àkórí ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí? Òun náà ni mo pè ní èrè ńlá. Hallelujah. Fún gbogbo ọkàn tí ó dúró de ìgbà àti àkókò Ọlọ́run fún ayé rẹ̀, ẹni tí kò sáré àsájù, tí kò sáré kọjá kádàrá, tí kò sáré kọjá ẹlẹ́dàá rẹ̀, èrè ńlá mà ní fún ẹni tí ó dúró de Ọlọ́run, fún ẹni tó gbọ́kàn tó sì gbójúlé Ọlọ́run nínú ohun gbogbo, nínú ìṣe, nínú ìwà rẹ̀, tó mọ̀ wípé Ọlọ́run nìkan ló lè ṣe ohun gbogbo, tó sì ní agbára lórí ohun gbogbo. Mo kí yín kú oríire. Bíbélì fi yà pé ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Ẹ̀yin Ọlọ́run, ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn bí ènìyàn. Ohun tí Ọlọ́run bá ṣe fún wa, ẹ jẹ́ kó tẹ́ wa lọ́rùn ní lọ́lọ́ yìí. Ìgbà àti àkókò ó wà fún gbogbo olúkúlùkù, ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún lábẹ́ ọ̀run. Bóyá ìwọ ń la nǹkan tó lágbára kọjá, ìgbà náà máa rí kọjá. Bóyá ìwọ ò rí jẹ, ìgbà àti àkókò kan ni, kì í ṣe fún ìgbà pípẹ́ títí, ó sì máa rí kọjá kúrò lórí rẹ̀. Mo láyọ̀ láti sọ fún ọ, ṣùgbọ́n bí ọ̀rọ̀ Ọlọ́run ti rí fún wa wípé ó ní ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn nínú ohun gbogbo tí Ọlọ́run ṣe fún wa. Gẹ́gẹ́ mo sọ fún bí àkórí ọ̀rọ̀ mi fún wa ní èrè ńlá. Bí ẹnikẹ́ni bá ní ìtẹ́lọ́rùn tó dúró de àkókò tirẹ̀ àti àkókò Ọlọ́run, yóò rí wípé ohun gbogbo yóò padà wá sùn ún bọ̀, yóò pọ̀ wá bọ̀ wá á dẹrùn. Ohun gbogbo tí ò dẹ yóò sì wá dẹrùn. Ẹsẹ̀ keje pé nítorí a kò mú ohunkóhun kan wá sí ayé, bẹ́ẹ̀ ni a kò sì lè mú ohunkóhun jáde lọ. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá ni èyí. A kò mú ohunkóhun kan wá sáyé, a kò sì lè mú ohunkóhun jáde lọ. Bí ènìyàn bá mọ̀ ìgbà tó wá sí ayé, nígbà tó dé ayé ní ọjọ́ tí a bí, kì bá mọ̀ pé òun àti olúbi òun gan tí wọ́n jọ wá sí ayé kò fojú kàn án, nítorí pé kété tá a ti bí sáyé náà ni wọ́n ti sin olúbi rẹ̀. Òun nìkan ló wá sí ayé ní ìhòòhò ọmọlúàbí. Bẹ́ẹ̀ náà lèmi àti ẹ náà la fi ohun gbogbo tá a ní, èyí tí a kó jọ nínú ipá, nínú ká fi ìyà jẹ ọmọnìkejì, nínú ká gbá ọmọlàkejì lójú, nínú ká fi ipá jayé, ohun gbogbo ẹ̀ náà la fi sílẹ̀ lọ́jọ́ kan, lọ́jọ́ àìfiyèsí, lọ́jọ́ tá a lérò rárá ó fi sílẹ̀, a ó dẹ̀ lọ bí a ṣe wá náà la ó sì padà lọ. Ní a ṣe wá tí a mú nǹkan kan wá sáyé náà la mú nǹkan kan lọ. Kí wá ní iye ń sáré àsádojúdé tí à ń sáré wípé mo sá gbọ́dọ̀ débẹ̀ ni, ẹ̀yin alágbára, ẹ̀ sá tiẹ̀, mo sá gbọ́dọ̀ dépò ẹni. Gbogbo ọ̀nà ni wọ́n gbà tí wọ́n fi débẹ̀, gbogbo ipá ni wọ́n lò tí wọ́n fi débẹ̀. Kíyèsí, ó kọ nígbà tó délé ayé ló kọ ni, ò mú nǹkan kan wá, ò sì ní mú nǹkan lọ. Ní ìgbẹ̀yìngbẹ́yín, a ó pè ọ́ ní òkú, a ó pè mí ní òkú, ó sì da gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo ohun tó dì mọ́wọ́ lónìí, tó diwọ́ kúkúkúkúkú, tí wọ́n tú ọwọ́ rẹ̀ tú tú tú, tí ò tiẹ̀ yá, tó jẹ́ wípé òun ti tiẹ̀.
Bá ti ranjú mọ́, dandan ni kí ọwọ́ rẹ ó fi ohun gbogbo bá ní àti Ọlọ́run àti gbogbo ẹ̀ náà ló èrè jẹ́ kí èrè Jésù rẹ̀ yóò gbà. Orí gbọ́ mi dáadáa, ṣùgbọ́n bí ìwọ tó ń wojú Ọlọ́run tó sì ń dúró fún àkókò rẹ̀ tó dúró títí, mo láyọ̀ láti sọ fún ọ wípé ó bẹ̀rẹ̀ àkókò náà yẹn fẹ́ dé tán tí Ọlọ́run ọba dẹ́dá àti àṣẹ̀dá wàá sì yín lógo. Òun ni àmú wáyé, a kò sì lè mú nǹkan kankan lọ. Ó túmọ̀ sí pé ilé ogún bí mo ní ọkọ̀ 30, kò sí kankan tí ń mú lọ sọ́run. Ó ti pé gbogbo owó tí mo ní, ọlá tí mo ní, gbogbo ọlà tí mo ní, oyè tí mo gbà tó ìwọ bishop, archdeacon, venerable doctor, gbogbo ẹ̀ pátápátá náà ayé náà lọ mọ́. Ó náà sáyé náà lọ ni kò sí tó mú lọ kí wàá lọ wá gbogbo ẹ̀ mọ́ yà sí. Ò bá jáwọ́ bó ti ń wò mí nírọ̀lẹ́ yìí ní àkókò yìí, nígbà tó wù kí wọ́n wà, ìbá àjọsán tàbí àárọ̀ lè wọ́n wà ń bẹ̀ yẹn, ò bá máa fi ọ̀rọ̀ yìí ṣàkàwé pé a kò mú ohunkóhun wá sáyé o, bẹ́ẹ̀ ni a kò sì ní mú ohunkóhun lọ. A kò mú ohunkóhun wá sáyé, a kò ní mú ohunkóhun jáde lọ. Mo ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ ká sáré mọ níwọ̀n, ẹ jẹ́ ká sáré mọ níwọ̀n ba, ká rántí ọjọ́ àti sùn, ká rántí ọjọ́ tí ó kù àwa àti Ọlọ́run nìkan, ká rántí ọjọ́ tí a máa béèrè lọ́wọ́ wa wípé báwo ló ti ṣe é, báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ. Èrè ńlá kan tó wà ńbẹ̀ náà ni wípé ní ayé yìí tí mo lè sọ fún ọ tó o ní láyé yìí ni kí o dé ìjọba Ọlọ́run. Tó bá kàn wá sáyé tó o jèrè gbogbo ayé, tí mo jèrè gbogbo ayé, tí mi ò dé ilé sinmi, tí mi ò dé ìjọba Ọlọ́run, asán ni gbogbo ẹ̀, kò sí èrè kankan ńbẹ̀, kò sí ayọ̀, kò sí kankan ńbẹ̀ fún wa. Ṣùgbọ́n èrè ńlá tó wà ńbẹ̀ ni wípé kí o délé sinmi, kí o dé ìjọba Ọlọ́run, kí o gba ọ̀rọ̀ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bí àwọn àpọ́stélì ṣe gbà á lọ́jọ́ wọn ni, bí àwọn àpọ́stélì Ayọ̀ Babalọ́lá bí wọ́n ṣe gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, bí àwọn èèyàn ṣe fi ọwọ́ wọn sọ̀yà lónìí. Sùúrù pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni o. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, bí a ti ní sùúrù fún ìgbà àti àkókò Ọlọ́run, a ó sì rí àánú gbà. Mo tún dé ọ̀dọ̀ ti ìwọ náà, ẹ̀yin ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin, ẹ jẹ́ ká fi sùúrù ṣe, ẹ jẹ́ ká fi ẹ̀sọ̀ ṣe, ká rò ó. A ò fẹ́ ṣiṣẹ́ mọ́ ní ìsinsìnyí, ohun tó wù wá là ń ṣe, a ò fẹ́ ṣiṣẹ́ kankan mọ́, a fẹ́ lówó òjijì, a fẹ́ lọ́lá òjijì. Mọ́ gbàgbé pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Bẹ́ẹ̀ ni àwọn kan tó ní lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ, wọ́n ti kú, wọ́n ti lọ, wọn ò sí láyé mọ́. Àwa náà tá wà ń bẹ̀ náà rèé, a ó tún lọ lọ́jọ́ kan náà ni. Ìwọ náà ó lọ lọ́jọ́ kan, èmi náà ó lọ lọ́jọ́ kan. Tó bá wá lọ o, gbọ́ mi, tó wà ń bẹ̀ ni wípé o ò ní mú nǹkan kan jáde lọ. Ohun gbogbo tó ní, ó dà gbogbo ẹ̀ sílẹ̀, wọn á pín lẹ́yìn rẹ̀, wọn ó tún máa jà sí i. Kódà ẹlòmíì gan yóò tún sọ ibi tí wọ́n sin òun sí fún wọn nígbà tó bá wà láyé, ṣùgbọ́n ó ṣe mí láàánú wípé wọ́n á lọ gbé sí itẹ́ nítorí pé wọ́n ti ní ètò lórí ilé yẹn, bí wọ́n ṣe tà á, bí wọ́n ṣe pín. Kí wá ló ń di ayé mọ́yà sí? Kí ló wà lé ayé mọ́yà sí? Kí ló jáwọ́ kó o wá olùgbàlà rí? Ọ̀gbọ́n tí ìwé mímọ́ sọ tó sọ ní nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ní nítorí tí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tí ó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, bí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, ó ní kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ọ̀run ni ẹ bá tò ìṣúra yín jọ sí, níbi tí kòkòrò àti ìpáàrà tí wọn kì í tí bà á jẹ́, kí ẹ sì máa wò pé ẹ gba èrè rẹ̀ ní ọ̀run. Èrè ńlá ni fún ọ bó bá dé ìjọba Ọlọ́run. Èrè ńlá ni fún mi bí mo bá dé ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n bí ó bá dé ìjọba Ọlọ́run tí màá sì dé ìjọba Ọlọ́run, ayé yìí láti ṣe iṣẹ́ rẹ̀, ayé yìí ni wàá ti ṣiṣẹ́ rẹ̀ lórúkọ Jésù. Bí ọ̀rọ̀ yìí ti ń sìnkì sínú ọkàn rẹ tí o dẹ̀ ń pinnu láti ṣe àtúnṣe lórúkọ Jésù, ó rí àánú gbà. Mo wá gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì, wà á délé sinmi. Àánú Ọlọ́run yóò ṣògo lórí ayé rẹ, ọkàn rẹ á sì balẹ̀. Àlàáfíà ni fún ọ àti gbogbo ọkàn tó ń wò mí lónìí. Ayérayé, a gbé ọ ga, yìn ọ́ lógo. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ yìí tó ti rán jáde àti fún ọ̀rọ̀ ìyànjú tó rán sáyé ọkàn kọ̀ọ̀kan èyí tí ó máa wò ní lọ́lọ́ yìí. Ǹjẹ́ mo gbàdúrà lórúkọ Jésù, bí ọ̀rọ̀ yóò ti máa dé etí gbọ́ àwọn ènìyàn wọ̀nyí, Olúwa jẹ́ ó bá ọkàn ẹnì kọ̀ọ̀kan wọn pàdé. Olúwa jẹ́ ọ̀rọ̀ yìí ó wo ayé ẹnì kọ̀ọ̀kan sàn. Olúwa lo ọ̀rọ̀ yìí láti tú ọkàn èyí tó ti wà nínú ìdè òkùnkùn láti tú wọn sílẹ̀. Lo ọ̀rọ̀ yìí láti mú gbogbo ẹnikẹ́ni tó ṣetán, tó ti pinnu láti sáré àsápajúdé, láti mú padà wá sí lẹ́fù ìwọ Ọlọ́run. Olúwa ṣe bẹ́ẹ̀, ní ara rẹ lógo. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún arúgbó ọjọ́. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Ọlọ́run gbọ́ àdúrà, orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Orúkọ mi náà ni wòlíì àti ajínrere S.O. Àjàyí, aka Olúwani. Jọ̀wọ́, mo fi Ọlọ́run bẹ̀ ọ́, ẹ share ọ̀rọ̀ yìí, ẹ bá wa like ẹ, kí ẹ sì tẹ notification button tí ẹ bá ti ń rí ní orí ìkànnì tí ẹ ti ń wò yìí. Ẹ bá wa subscribe sí lórúkọ Jésù. Ẹ ó rí àánú gbà. A ó tún máa pàdé láìpẹ́. Àlàáfíà ní fún yín o. Shalom.